Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
But there are channels. If you want to do justice, please take it to coroner inquest. Now, there's another thing I also noted from Lati's platform. You gather some few people, you say you went to zone 2. You went into to see whoever it is that is the IG or whoever you had a meeting with. The discussion of your meeting, none of you came out to tell the public that you used their money to fund the trip. You are not accountable. You are a rogue, Yomi. And it's in the same Latisness platform that all those people, majority of them that followed you there, went with you. Who has done you guys evil like this? Ẹ pẹ̀lẹ́ o. But in all of this, leave Mr. Loba alone. If you cannot help him, don't trouble him, because God will trouble your Israel if you don't stop. Your platform is evil. You need to go and uproot that platform. If you have nothing good to do, please get out, get out of J4M. The truth is that J4M, there is no one single person that is going to take any glory. Because God is on this course.
That's it.
He will bring in new people. He will uproot the ones that are useless. Go and look at the trend now. This thing is beyond any human.
Oh, That's it.
Come on. But you guys, you keep sitting there day in, day out.
That's it.
Lunchtime. Oh, good afternoon, my fans. Who are your fans, Mr.
No.
Mr. Who wants to lead who? Mr. Latisne, you are the fan. Some people will even say, oh, we are fans from Facebook. And I'm looking at, okay. But at least what value are you bringing on this J4M? Nothing but disruption. Ẹ tún ṣe títí títí tí you are castigating this man. Do you want to kill him? No, you will not. Because Ọlọ́run ló rán wá kó wá lò gbà títí ẹ̀. And God will silence you all. Enough is enough. Go and sit down. Your platform should be uprooted, banned. Not on J4M. Ẹ lọ wá nǹkan míì ṣe. If you don't have a job, go find something else to do. Do fracas, but not in J4M. And Yomi, honestly speaking, as God live it, you will end up in jail.
Nǹkan tó ń ṣe mummy, ó máa ń ṣe 419, ó máa lọ ń bá obìnrin sit fún exam driving license. Ó ní nǹkan tó ń ṣe.
Ẹ òun ló mọ̀. Tó bá yẹ pé kò ṣèkà ni, it won't be brought to the open. Nobody knows it.
Ẹ Google Lati Àtàndá. I was shocked when I saw it.
I mean, at least iye bí ọ̀tẹ̀ ní téèyàn bá ní bàjẹ́ in the past, Ọlọ́run lè fi gba dáadáa gbà if you are just and truthful in what you are doing.
That is it. Gbogbo èèyàn náà ló ti rìnrìn àjò àná kan, ṣùgbọ́n tá a bá ti wá opportunity, ẹ jẹ́ ká ṣàtúnṣe now. It's not as if èèyàn tún máa fẹ́ ojú ẹ̀ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ah.
I mean, it's very unusual for me to talk this way, but I'm really, really upset.
I know.
The amount of bashing
Not usual for all of us either, but this is getting out of hand.
you give this man.
Ah.
Enough is enough. Ẹ má jẹ́ kí dá Ọlọ́run kó wá kọjá nínú ayé yín àti lórí àwọn ọmọ yín.
Oh.
Eléyìí is beyond human. Justice for Mohbad is not something that anybody can put under the carpet. God is riding this cause.
Gbogbo àwọn tó ti castigate orí platform láti ni. Ibẹ̀ náà máa gbé lọ sí. Ìjọ tí Petcare fẹ́ tú àṣírí àwọn critical thinker tá a mọ̀ wọ́n, tá a mọ̀ anybody, ibẹ̀ ló sá lọ sí. Lagata, ibẹ̀ náà máa sá lọ sí. Everybody goes to your platform and you now ìgbà tó bá ní pọ́nrọ̀ yẹn ti ń wọra, á wá dìde, á ṣe bẹ́ẹ̀ ni pé òun lọ mú mi. What's wrong? Àgbà tó bá wà ní ọjà kórí ọmọ tuntun wọ̀, ẹ̀mí a máa sọ pé àgbà dáadáa ni.
He's an evil man.
Ìgbà tó bá máa lanu kòtò wọn á máa láwọn rí àwọn rí poor poor láti tí ì ṣe pé poor grace, because I really don't understand. Ah, ẹ ṣe eré kó dáa. Kí ni à ń wá lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí? Òtítọ́ ọbẹ̀ ni pé kí ló pa Mohbad? Ó tọ́ ní tó gbé wa débi báyìí nìyẹn. Abẹ́dẹ̀dẹ̀ gbẹgbẹgbẹ ẹjọ́ ṣeke ojoojúmọ́ lẹ̀ dáwó, kí lẹ̀ ń dá sí? The money that we are supposed to contribute should go nowhere but the GoFundMe as well as access. Ìta wá ṣe nìyẹn. Ìjọ tó nǹkan tó kọ́kọ́ ẹ̀ǹdí àmì sí láti ní ìjọ tó sọ wípé àwọn dá owó fún Adédoyin, àbí kí lorúkọ ìjàre ẹ̀, Fálànà, láti bá wọn ṣe case kìíní, pé Fálànà rẹ̀ gbowó.
Ó pé òun dẹ̀ sọ wípé kán kó owó yẹn, I think ₦17 million, kán kó fún ìyàwó ẹ̀, àbí bóyá, I don't understand. And I'm like, oh, this àṣẹ àṣẹ, what is wrong?
But in the nutshell of it all is that nǹkan tí kálukú bá sọ, you will reap it.
Ọ̀rọ̀ màá Ah, bàbá Mohbad ṣe wá yàtọ̀.
Tó bá lọ wá lọ
I don't know.
Tẹ bá dẹ̀ jẹ́ kó lọ dúró dè yín ní ọjọ́ iwájú.
Oh,
Ah, that will even be more, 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 more evil for you, because nígbà tó bá yẹ pọ́jọ́ alẹ́ yín lẹ wá ń gé ìka àbámọ̀ jẹ pé nítorí pé ẹ lọ dá sọ̀rọ̀ tí ó kàn yín, torí ẹ̀yin kọ́ lọmọ yín kú o.
I don't know.
Mind your business. If you cannot help him, leave him alone. He will get justice whether you like it or not.
Bẹ́ẹ̀ dá sí, bẹ́ẹ̀ dá sí, àgbà justice.
We will get justice.
Ọlọ́run ló fi evidence síbẹ̀. Mo ti sọ fún yín, mo ní exhibit A, òun ni kẹ́ ẹ máa pe ọmọ tó wà nílẹ̀. Evidence court ni Ọlọ́run ló gbé lẹ̀.
Kò sí nǹkan tó lè ṣe ọmọ yẹn dẹ̀ máa evidence yẹn dẹ̀ máa dàgbà lójoojúmọ́.
Ọtí ẹ̀ tí evidence tiẹ̀ ti evidence lọ, so kò sí tó fẹ́ ṣe sí.
So a dẹ̀ máa ṣe DNA, kò sí nǹkan tó máa ti díẹ̀ yọ, tissue based one la máa ṣe.
Dandan ni o. Tissue based, tissue based.
And result will be 100%.
Tissue
So let's
100 tí kò sí arúmọjẹ ń bẹ̀. Ẹ bá dojú òkòrú dọ̀la, èdì bá mú yín. Ẹlòmíín inú wọn ò rí bàbá Liam rí o. Afẹ́fẹ́ ló bá afẹ́fẹ́ náà sọ̀rọ̀ sí hù níta ìfọ́gbọ́lọgbọ́gbọ́n, níta ìfọ́gbọ́lọgbọ́n gbà. Ó yá, máa gbọ̀n níbi tó wà, ó yá, máa sọ̀sọ́kúsọ, ó yá, máa ṣiṣẹ́, á dẹ̀ máa mú wọn nígbà tán ní korúkọ Jésù ṣẹ́jú kan.
And the final thing I will say, mommy, is that ṣe mọ̀ pé téèyàn bá ń tẹ́ mi ìmọ̀wé tán máa ń pa, téèyàn bá ń lọ wájú, téèyàn kan bá ṣubú, ṣèbí ẹni tó ń bọ̀ lẹ́yìn á wò ó pé, ah, èèyàn tó wà wájú má dẹ̀ ti ṣubú, kí ló gbé ṣubú, kóun náà má tún lọ ṣubú.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti rí gbogbo àwọn tó yẹ pé wọ́n ti ṣe evil wọn nínú J4M tán dẹ̀ ti lulẹ̀. Ẹ dẹ̀ wá kọ́ ẹ̀kọ́ nínú yẹn and you are doing worse. Bẹ́ẹ̀ bá fẹ́, bẹ́ẹ̀ bá kọ̀, ojú yín, ààyè yín ni justice tó máa fi wá, but it will just be a mess and a disgrace by then. Thank you very much.
That's it.
Ẹ ṣé mà.
God bless you, ma. Ẹ má lọ wo fọ́tò tẹ fi bẹ̀rẹ̀ J4M. Ẹ wo fọ́tò níbẹ̀ ṣe wà ń sìn. Ẹ gbogbo yín, ẹ mọ̀ pé nǹkan kan ti bà yín. Òkó má ti bà yín. Ó ti bà yín. Ó ti bà yín dáadáa. Ọlọ́run èmi ò ní sọ pé kọ́lọ́run yọ yín. Ọmọ Abímbọ́lá, over to you, ma. You are next.
Ẹ kalẹ́ mà, God bless you.
Ẹ kalẹ́ mà.
Àti dé òru báyìí o, Ọlọ́run máa máa dójú ti gbogbo wọn lórúkọ Jésù ni. Ṣe rí, it's just unfortunate, ma, that human being tí Ọlọ́run dá tó ní ọpọlọ, tó jẹ́ pé ìwọ náà abiyamọ ló péré o, tí irú nǹkan bẹ́ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ sí èèyàn bíi tiẹ̀, tó wá di nǹkan tí gbogbo yín tẹ́ fi ń tẹ́ ẹ̀ make waves nídìí ẹ̀. It shows their level of wickedness, shallow mindedness and evil. They are so evil, ma. Wọn láàánú ọmọnìkejì wọn, because mi mẹ́ni tó lè gbàdúrà láyé yìí pé kí àkọ́bí òun, olórí aṣọ òun, kó fàya.
Àtọ́. Ó fàya.
Ọ̀ wọ́n gbàgbé ni.
Lọ́wọ́ onírú owó oníyọ̀ owó lápò owó bọ́múlé láńtà.
Ilé tí a bá ti fi tọ́mọ, ìlú ló máa wó. So gbogbo nǹkan tí gbogbo wọn ń ṣe, because ìgbà míì máa ké pé, "Are these people normal at all?" Àgbàlagbà tẹ́ kì í ṣe ọmọdé, ṣó yẹ kí anybody sọ fún yín pé this man is in pain? Ẹ tún máa rí bàbá oníbàbá fín, ẹni ẹlẹ́ni tí àjálù tó tó yẹn tó jálù. Gbogbo yín ẹ̀dẹ̀ ń ṣe bálabàla yánmọ̀yánmọ́ lórí afẹ́fẹ́ tí gbogbo ayé ń wò yín. Ẹ mọ̀ pé ẹ̀ ń pe ibi wá sílé yín ni.
Ọmọ ni.
Gbogbo wọn náà máa jìyà, kò sí ẹni tó máa escape nídìí ọ̀rọ̀ yìí, kò sí. Ẹ̀ẹ́rì mà ṣe rí gbogbo ẹni tó ń bú bàbá yìí sẹ́, ẹ̀ rí nǹkan tó máa gbẹ̀yìn gbogbo wọn. Bàbá ò ní láti ṣépè. Orin kékeré náà gbọ́ tí gbogbo wọn ń sunkún. Ó tiẹ̀ yẹ kí wọ́n máa dúpẹ́ pé bàbá yẹn sọ̀rọ̀ mà, because ṣe rí ẹlẹ́dàá bàbá yẹn á fi ojú ayé gbogbo wọn. Ẹ̀ rí nǹkan tó máa ṣẹlẹ̀, gbogbo wọn báyìí náà máa kà àbámọ̀ sẹ́nu, because wọ́n ń cheat ẹni ẹlẹ́ni, wọ́n tún ń jẹ́ kó sunkún inú.
Lóòótọ́ ni. I don't know.
Àsìpọ̀n fi ọ̀rọ̀ yẹn ro ara wọn wò, kò dẹ̀ sí owó tán lè pa ń bẹ̀ tán lè fi ṣe nǹkan rẹ̀, kò possible, because ọmọ ọlọ́mọ ó jìyà kí bàbá, kí àwọn ẹbí ẹ̀ kan lè bọ́ kúrò nú ìṣẹ́. Àwọn ìka ènìyàn tún parapọ̀ wọ́n pa. Ẹ̀yin àgbàlagbà tẹ́ bí ọmọ tiyín sílé, tẹ́ ń fi ọwọ́ ra wọn lórí, ẹ̀ dẹ̀ ń support ibi.
Ẹ dẹ̀ tún bú bàbá oníbàbá tó ń joró lọ́wọ́. Báwo lẹ ṣe àgbà wọn ò lè dá number one, ibi ò lè kúrò lé wọn number two. So there are so many things pé tán gbéra wọn ṣẹ́ tán mọ̀. Mo wish kọ́lọ́n kó lè open eyes of understanding. Maybe they will now repent, but if not, honestly, mummy, ẹ rí gbogbo nǹkan tó máa máa ṣẹlẹ̀ sí wọn.
Kán lè rí.
Time will tell. Ẹ gbogbo ẹ lẹ máa gbọ́. Àánú wọn kàn ń ṣe mí ni. Kàn fi bàbá oníbàbá lẹ̀kan jẹ́ ó ṣayé wọn, because mi ò mọ ẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣẹ̀ mí tiẹ̀ tí mọ̀. Mo ti rò títí àwọn tó tún dàgbà. I can't just imagine àgbàlagbà tẹ́lẹ̀ ti gbó sí di ẹ̀yin lẹ́yìn ti gbó sí di social media. Tẹ́ẹ̀ bá tiẹ̀ wá rí nǹkan ṣe, ẹ kó gbá wọlé náà kí Mohbad tó kú, gbogbo yín lẹ̀ ń ṣiṣẹ́. Ẹni tí ò bá ríṣẹ́ ṣe, kó padà sí díẹ̀, kó padà kó lọ́ọ́ máa tomi. Ẹ kò sí nǹkan tẹ́ lè tà tẹ́ ní rówó ń bẹ̀. So I don't understand why people are so heartless, honestly, ma. It's so painful.
Òun làwọn sọ pé àwa ń bọ̀ lu òyìnbó yìí, ká tiẹ̀ wá máa ṣe kíá, ká gbóyìnbó, ká gbowó, ká gbá àwọn ọmọ ọmọ òyìnbó.
Ká tiẹ̀ lọ ṣe kíá, táwọn náà tiẹ̀ try kan ṣe kíá tó bá dówó dẹ̀ Bọ́ kì í ṣe ikú ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n máa fi wá owó náà.
Kán ṣe kíá, owó wà bẹ́ẹ̀.
Ọ̀lẹ ni wọ́n, wọn lẹ́mìí ẹ̀.
It's so sad, ma. Honestly, it's so sad. Àánú àwọn ọmọ wọn dẹ̀ ló ń ṣe mí, àwọn ọmọ ọlọ́mọ tó ń lẹ́sẹ̀. Bọ́ tẹ́lẹ̀ yìí, ẹ̀rí nǹkan tó máa gbẹ̀yìn gbogbo wọn. Kọ́lọ́ nǹkan wọn mọ̀ ń ṣe ni o, because ọ̀kọ́ lọ́n dẹ̀dẹ̀ kọ́ lọ́ máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kọ́ tiẹ̀ kọ́kọ́ bẹ bàbá. Lẹ́yìn tán bá bẹ bàbá tán, kọ́ máa bẹ Ọlọ́run. Nǹkan tí mo kàn tẹ́mi mọ̀ nípa ọ̀rọ̀ yìí nìyẹn. Gbogbo náà máa jìyà. There is nothing, and they can't stop that man from getting justice because Ọlọ́run ló wà ní ọ̀rọ̀ yìí.
That's it.
Kò sí ẹ̀dá alààyè kan tó lè dá dúró. We are going to get it. Àwọn dẹ̀ náà máa kábàámọ̀ nígbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
That's all I have to say, ma.
Ẹni ẹ ṣé mà, God bless you. Ẹni kò fẹ́ justice láti jọ́ tó ti dá coroner lẹ̀, ojoojúmọ́ ló ń wá. Gbogbo tó bá ti ní kán wá, ó sá lọ Àbújá, kò fẹ́ justice. Ó sọ ó wá sí coroner, gbogbo ìgbà ló ń wá coroner, kò dẹ̀ fẹ́ justice. Àwọn tó fẹ́ justice, àwọn ló ń lọ, àwọn ni ò wá. Ìjọ tó máa jàjà wá, wọ́n wá béèrè òkú ọmọ pé òkú ọkọ àtọmọ kan lọ gbé sílẹ̀ ní kọ́kàn wọn lè balẹ̀. Irọ́ dẹ̀ náà pa. Ẹ wá ní ò fẹ́ justice, ẹ ní ò fẹ́ justice. Kí ló dé? Kí ló dé? Ẹ fẹ́ ní ẹlẹ́ni lẹ̀. Mọ́sìkìnì, over to you jàre.
Ogun ayé ta kánòpì ni wọ́n fẹ́ fi ṣe. Wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà ara wọn. Kéléré wọn tó bẹ̀rẹ̀ eré o, bàbá dáná sun wọn.
Ó tiẹ̀ ti dójú tì wọ́n
Èmi kọ́ ni ó pa ó, ọ̀tá mi ni ó para rẹ̀. Èmi kọ́ ni ó pa ó, ọ̀tá mi ni ó para rẹ̀. Níbi tó gbé ń rojọ́ kiri, òun lẹ̀mí mímọ́ àti pa.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí àwọn ẹkúlé gbogbo lé o, ó péjọ mẹ́ta.
Yóò mẹ́ta ni o.
Yeah, there is something I want to say. Bóyá àwọn èèyàn ò mọ̀. Bíbélì wí pé ẹnikẹ́ni tí ó bá mú rere tí kò bá ṣe é, ó ní ẹ̀ṣẹ̀ ní fún.
Ńlá ẹ̀ṣẹ̀ ńlá.
Latisne, ah, bẹ́ẹ̀ni, Latisne àti ẹ má jẹ́ ẹ Latisne, mo lè dárúkọ yín sórí yóò pè ní. Sorry to have said that. Igi ewédú tí ní Yorùbá lẹ̀ orí afẹ́fẹ́. There is something I want to say. Bíbélì ní ẹ sọ fún èèyàn búburú pé kò ní dáa fún. Mò ń sọ léde pé kò ní dáa fún yín. Bible ló sọ, èmi kọ́. I wasn't the one that said that. Bible ló sọ. Ó ní ẹ sọ fún èèyàn búburú pé kò ní dáa fún. So kò ní dáa fún yín. Bible ti ní kí n sọ, mo dẹ̀ ti sọ. See, àwọn nǹkan kan wà tèmi fẹ́ bí àwọn ọmọ mo mọ̀ pé most of them wà lórí FYP àbí kí ló ń pè é, wọ́n page síbẹ̀, wọ́n ń gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹni bàbá Mohbad ń kọrin, ẹ ló ń waṣọ, ẹ ló ń jó, ẹ ló ń sanra. Question kan mi nílò ọ̀rọ̀ nu Bible lélẹ́yìí tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín yìí. Nǹkan tó ń ṣẹlẹ̀ tó jọ wà lójú gbogbo wa ni mo fẹ́ bi yín léèrè. Àkọ́bí Tinubu lọ́kùnrin kùnà, àròlé ẹ̀ lọ́kùnrin ó kùnà. Ẹ̀yìn ìgbà yẹn ló sọ pé àwa a máa dìbò, a máa wọlé, ẹgbẹ́ kínní yẹn wá, èmi ló kàn. Ẹ ṣe sọ fún pọ́mọ ẹ̀ kú, kò yẹ kó ṣe ń gbà yẹn, torí ọmọ tó yẹ kó ṣe èyí Tinubu nìyẹn. Ṣẹ̀ṣẹ̀ yìí tó ń ṣe rádaràda yìí, tẹ bá mọ ṣé Jídé lórúkọ ọmọ náà ni, tẹ bá mọ bọ̀bọ̀ tó kù yẹn, ẹ mọ̀ pé ẹni tó yẹ kó dúró lẹ́yìn Tinubu nìyẹn. Bọ́ ó kù náà, and Tinubu náà kò tìtorí ẹ̀ sọ pé Ó ti tán fóun. Tinubu still pursued, ó di president lóyún lẹ́yìn lórí, bó tiẹ̀ jẹ́ pé ó ń yàtà ẹ̀ ń yàtà ń bẹ̀, ó di president lẹ́yìn lórí náà. So kí ló ṣẹlẹ̀? Nǹkan tí mo fẹ́ béèrè, kí ló ṣẹlẹ̀? Kí ló Alọ́ba ṣe tó bá jẹ́ pé iṣẹ́ ìjọba ló ń ṣe?
I don't know. Question tí mo fẹ́ béèrè nìyẹn. Kí ló ṣe?
Kí ló ṣe?
Ó gbà ìyàwó wọn ni àbí?
Because tó bá jẹ́ pé iṣẹ́ ìjọba ló ṣe, tó bá jẹ́ pé orú iṣẹ́ irúwá ògìrì wá táwa ṣe ká tó kúrò ní Nàìjíríà, iṣẹ́ primary school education tá à ń ṣe ní Nàìjíríà, tó yẹ pé nǹkan nǹkan tó wọn oníkálukú ló ń ṣe ń bẹ̀, o lè decide láti wábi iṣẹ́ lọ́jọ́ Monday, kó má wá throughout ọ̀sẹ̀ 2. Tó bá ti lè mọ bó ṣe mọ̀gá ẹ̀, ó ti parí. Do you understand? But kò sí bó ṣe lè ṣe kán tẹ̀ wá pity ẹ, wọ́n fún ẹ ní òhò yìí kó fi ṣe bálabàla bíi Kampala tí ò jìnnà tó fẹ́ ṣe, but wá padà sẹ́nu iṣẹ́. Tó bá jẹ́ pé ok, ẹni ó ń kọrin, tó bá jẹ́ ṣe kápẹ́ńtà ẹ náà ló padà sí, ẹ má pariwo náà. For the fact that pé ẹ mọ̀ nígbà tí Mohbad wà láyé pé ó ń kọrin, kò mí pé kò kí ń kọrin ẹ̀ náà.
Àbí?
Àwọn èèyàn sọ pé wọ́n ó ń kọrin, ó ń lọ káàkiri from one place to the another.
Wọ́n ládẹ̀ tọmọ ẹ̀ lẹ́yìn Agbé Mohbad pọ̀, tó bá síìkì ó akọrin fún.
Ṣé kò ní jẹun ni?
Kí ló wá ṣe yín?
Ṣé kò ní jẹ? Ṣé nítorí pé Mohbad kú, àwọn ọmọ tó wà ńlẹ̀ ò ní jẹun? Bẹ́ẹ̀ náà ni òpònú kan náà sọ pé kó yẹ kó lọ sí, ó yẹ kó fi justice for Mohbad lẹ́ẹ̀ni, kó lọ jókòó sí Èkìtì. So tó bá ti lọ jókòó sí Èkìtì yẹn, káwọn ọmọ yòókù má jẹun mọ́, àbí?
Bóyá kò níyàwó ńlé.
Ṣé rí àwọn nǹkan kan wà tí ẹ understand? Tó bá yẹ pé Bíbélì ní tó bá kú ẹnikẹ́ni fún ọgbọ́n, ó dà pé James ni àbí?
James ni.
I don't know, 1:5.
Ẹ ó ní Jacob òun ní.
Ó ní tó bá kú Ó bá ní tó bá kú ẹnikẹ́ni fún ọgbọ́n, ó ní kó béèrè lọ́wọ́ Ọlọ́run tó ń fúnni láì kì í bá ní wí.
That's it.
Ó ti yẹ yín, because tó bá yẹ pé ẹ̀gbọ́n ni, àwọn nǹkan kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe. Àwọn èèyàn ti fall by the side, èrò pọ̀ gan tó ṣubú nítorí kí náà dẹ̀ ṣe wọ́n sọ̀rọ̀ sí ẹnìkan ṣoṣo tí Ọlọ́run yọ́nú sí nínú ìrìn àjò yìí, èèyàn kan ṣoṣo. Ìyá Mohbad gan sọ ó tẹ̀sí, Wùnmí sọ ó tẹ̀sí, bó ṣe fi ipò òun lówó tó, bó ṣe fi ipò òun young tó, bó ṣe jẹ́ àwọn ọmọ tí brain wọn máa ń function tó ń kó wọn káàkiri orí internet tó, ó tẹ̀sí. So kí ló ṣe yín? Ṣé kò sẹ́ni tó gbọ́n rárá nínú gbogbo yín ni? Ṣé kò sẹ́ni tí òye kù fún pé àwọn nǹkan kan, àwọn ibì kan wà tó yẹ pé no go area ni? I do tell people, tó bá jẹ́ pé ẹni tí Ọlọ́run yọ́nú sí jù ní era táwa, ẹ má jẹ́ n sọ pé lórí justice for Mohbad, ní era táwa, Joseph Aloba ni.
That's it. God bless you. They don't know.
Joseph Aloba ní ẹni tí Ọlọ́run yọ́nú sí. And ẹ má gbàgbé o, ẹ má gbàgbé pẹ̀lú gbogbo nǹkan tí Dáfídì ṣe nínú Bible, ó lọ bá ó bá ìyàwó Uriah
God bless you. God bless you. God bless you.
Kí wọ́n forúkọ máà nìyẹn tí tó bímọ, tó bá ìyàwó ẹ̀ sùn, tó gbé lọ sójú ogun.
Uriah.
Uriah, ó bá ìyàwó Uriah sùn. Ìyẹn ó tún mú ìwé ikú, ó fi ránṣẹ́ pé kó fi síbi tí ogun ti le. At the end of the day, ẹni yẹn kú. Ọmọ yẹn kú lóòótọ́, bọ̀ wọ́n bímọ míì, òun ló fún ló mú Solomon jáde. Bọ̀ gbogbo ìwà tí Dáfídì wù pátápátá yẹn pátápátá, táwa ń rí bí ẹ̀ṣẹ̀ ẹ ṣàmọ̀ pé Ọlọ́run ṣá, ẹni bí ọkàn mi ló pè é, nítorí pé ọkàn lọ́lọ́run wò, kò ń ṣojú, kò ń ṣẹ̀yìn òpònú tí ò lọ́pọlọ.
That's it.
Ọkàn lọ́lọ́run wò, kì í wojú. Bó dẹ̀ ṣe wà yẹn, a whole lot of things ló wà nínú Bible tẹ̀lé kọ́gbọ́n bẹ̀, a whole lot of things. Bó ṣe wà ní Bible ló ṣe wà ní Quran yìí. Tẹ́ ẹ bá kàn fẹ́ purọ́ náà ni ó wà bẹ́ẹ̀. It's there. Nítorí pé Jesus Christ kú at 33, kò mean pé Joseph ò ṣe ayé ẹ̀ mọ́ náà. Ṣó Joseph bàbá ẹ̀ gbẹ́nàgbẹ́nà kò ṣe ayé ẹ̀ mọ́ ni? Kí lẹ̀ ń fẹ́ tẹ́ ṣe fẹ́ pull ẹni yìí down? Kí lẹ̀ ń fẹ́? Nǹkan tẹ́ ń fẹ́ yẹn gangan gangan lèmi fẹ́ béèrè, nítorí pé ẹ máa rántí ọjọ́ èní nígbà tí ìjìyà yẹn bá dé.
I don't know.
Irú àwọn tó ń sọ pé àánú àwọn ọmọ yín ṣe mí, àánú àwọn ọmọ yín ò ṣe mí o. I'm sorry to have said that. Àánú àwọn ọmọ yín ò ṣe yín tó kò ṣe mí torí etí wọn ò di wọn o. Wọ́n rí gbogbo loan finance, microfinance bank táwọn parents wọn ti lọ ń yáwó dè wọ́n sìn wọn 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 wọn. Orin kan wà tí mo lò ní orí platform mi, second son mi ló kọ orin yẹn.
Àwọn ọmọ yẹn máa ń sọ pé, "Mummy, what is your problem with justice for Mohbad? Kí ló ṣẹlẹ̀?" Ẹ̀ dẹ̀ nígbà tí ọmọ yẹn kọ orin yẹn, ó ní, "Now I now understood what you are fighting for." Okay, èmi náà ti kọrin sìn, kéèyàn kan wá dé kó wá pa mí, mú ló ṣe understand ẹ̀ ni, torí kò kí ń ṣe crime kí Mohbad kọrin. Tẹ bá lóye Mohbad kọ, ó ní, "If I ever know, I no go run, I no go sáré, I no go run, I no go kánjú rárá."
Rárá.
Ó sọ, ó sọ ibi tẹ́ ti máa mọ̀ pé Ọlọ́run ti design everything nìyẹn. Tó bá yẹ pé ó mọ̀, kò ní kánjú, ó máa débi tó máa dé. But for the fact that pé ó kánjú yẹn náà, Bíbélì ní ohun kọ̀sẹ̀ kan ò lè ṣaláì má wà. Ó ní ègbé ni fún ẹni tó tọwọ́ ẹ̀ ṣẹ̀.
That's it.
It has been cleared pé bí mo máa ń sọ, àwọn èèyàn máa ń fi pé ó ti wà lákọọ́lẹ̀ pé bí Mohbad ṣe máa lọ nìyẹn. Tí kò bá sí lákọọ́lẹ̀, ó máa yé ó máa yé bọ́ a ti kọ́ pé bó ṣe máa rí nìyẹn.
Àbí? Ewé kan ò ní bọ́ lára igi kó má kọ́nà má mọ̀
But táwa lẹ́yìn tẹ̀ ń fara ń káṣá nínú ọ̀rọ̀ yìí, torí eléyìí tẹ̀ ń gbìn lẹ̀ yìí, ee ee, tó bá yá, tí generation yìí bá pé mẹ́rin lórí ilẹ̀, àánú lẹ́rí gbà o. Bí àwọn ọmọ yẹn màdúrà ń gbà o. Talkless, mo mọ̀ pé nǹkan gidi kan ò lè tara yín jáde láíláí. Dé láti pẹ̀lú gorodomu ìyàwó ẹ̀ tí wọ́n gbé jáde yẹn, ṣáwọn yẹn ní nǹkan gidi máa tibẹ̀ jáde? Because mi ò lè mi I can't fathom the whole thing. Òun ló lọmọ ẹ̀, ó ní kẹ́ fi sílẹ̀, ẹ máa lọ. Then I want to say this to QH Radio. Kò lè dùn mí náà because èyí tó yẹ kó ẹ fi láàánú, sorry to have said that, wọ́n ti fi falà, ẹ̀jẹ̀ yẹn ti kúrò, òun lẹ ṣe padà sẹ́yìn. Bọ́ ó wá yẹ kẹ́ ẹ kọ́gbọ́n, kẹ́ ẹ kọ́gbọ́n nílé, ó yẹ kẹ́ ẹ kọ́gbọ́n nínú ilé. Bí ìwà àtòrí Yẹmí Hamzat ò bá kí ń ṣọmọ ìyá ẹjọ́ ní surname kan náà, do you understand? Ó yẹ kó o kọ́gbọ́n nígbà tí Oríyọmí Hamzat tó dé, tí gbogbo ayé ń kí, tí gbogbo ayé ń kí, níjọ́ tó ti lọ sí àpótí ẹ̀rí wò, níjọ́ yẹn ni títí ẹ ti bá Oríyọmí Hamzat ò lè bọ́ ńbẹ̀ tó máa fi kú. I am sorry to have said this, but that's the truth. Ẹ má gbàgbé pé ìgbà tó ṣí àpótí ẹ̀rí yẹn, wọn ò ṣíwèé ẹ̀ṣẹ̀, not until ìgbà tó sọ̀rọ̀ sí bàbá Mohbad. Mo mọ̀ pé tó bá ní oore ọ̀fẹ́, ó máa reverse nǹkan tó ṣe. Àwọn nǹkan kan wà tí ẹ gbọ́dọ̀ ṣe. Oríyọmí Hamzat ló mọ bí tára ẹ kù sí. Tó bá ń wá síta, tẹ̀ ń gbóhùn ẹ̀ tó ń ẹ lọ compare tí bó ṣe ń dún tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lọ compare tó bó ṣe ń dún tẹ́lẹ̀tẹ́lẹ̀, because ó yẹ kí òye wà fún yín. Quadri Hamzat wẹ́, èmi kì í ṣe fans ẹ̀ náà from time. A kò máa wò pé ọ̀rọ̀ Mohbad ló máa ń jẹ́ ká máa gbọ́ ẹ, but as it is, ó ṣe torí pé you are fall by the side, grace yẹn ò sí mọ́ àti wọ́n ti ká kúrò. I always say pé nínú justice for Mohbad, tó bá rí dáadáa, ẹ wàá rí dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Ó máa rí dáadáa.
Wàá rí dáadáa.
Tó bá rí dáadáa, wàá rí dáadáa. Mo ní testimony, mo ní testimony, but I am not ready. Kò tí ì yá, nítorí pé kò tí ì kún tán, oko sì kù díẹ̀ kó kún kí n tó wá sọ fáyé nǹkan tí Ọlọ́run ṣe fún mi nínú ìrìn àjò tí mo bá wọn rìn lórí justice for Mohbad yìí. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ sí mi. Mo ń fèsì marital issue sometimes ago. I'm talking of like 18, 19 years ago. So nínú ìrora yẹn, mo sọ àwọn ọ̀rọ̀ kan, mo sọ àwọn ọ̀rọ̀ yẹn pé, Olúwa, tó bá jẹ́ pé àpótí tó wà, àpótí yìí, èmi ni mo ní, tí màá fi lọ, tí màá fi dé, èèyàn kankan ò ní jókòó sí. Bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, till now, èèyàn kankan ò tí ì jókòó sí, nítorí pé inú ìrora ni mo ti sọ̀rọ̀ yẹn. Ẹ wá wo èyí tí Joseph Alọ́ba máa sọ lórí ọmọ ẹ̀ tó kú yìí.
Tẹ nínú ẹkún.
Ọmọ tèmi ò kú o, ọkàn mi kàn pòrúurú ni o. Ẹ wá wo ẹni tí ọmọ ẹ̀ kú, tí ẹ̀ ń tọwọ́ bọ, tẹ̀ ń tọwọ́ bọ lójú. Ẹ wò yìí tó máa sọ sínú ayé yín. Èmi ò gbàdúrà kẹ́ change o, mi ì gbàdúrà kẹ́ change, nítorí pé kí ògo Ọlọ́run lè hàn. Tẹ́ bá ti change, àwọn yòókù ò ní bẹ̀rù, because ẹ máa ti Ọlọ́run máa ti dáríjì yín, wọn ò ní ìjìyà yẹn ò ní wá, àwọn yòókù ò ní bẹ̀rù. Bí Tẹ́ni ọmọ ológo ṣe tójú bọ, bó ṣe tọwọ́ bọ Ìgbòho lójú.
Mummy Abímbọ́lá, ẹ mute.
Bí Tẹ́ni ọmọ ológo ṣe tọwọ́ bọ Ìgbòho.
Mummy Abímbọ́lá.
Bí Tẹ́ni ọmọ ológo ṣe ti ọwọ́ bọ Ìgbòho lójú nínú Yorùbá nation ẹ ló gbé wá sínú justice for Mohbad. Tẹ́ni ò tẹ́tò yìí nínú bí Ìgbòho ṣe jẹ́ àkàndá èèyàn tó kò tẹ́tò yìí, kò tẹ́tò yìí. Ayé tẹ́ni rún sí ó rún tí kò tó kọ náà ẹni tó kàn ló mọ, òun ló mọ bí tára òun kù sí. So mi ní advice yín, ẹ wo Kàrímọ́. Kàrímọ́ tó yẹ pé tó bá ṣí kinní báyìí, 3,000 èèyàn ló ń wò ó. Kàrímọ́ wá dẹni tó ní 36 èèyàn, tó wá sọ pé òkè tí 15 ò bá pọ̀ jù fún yín, tó bá kéré fún yín, ó ṣẹ̀ wá di 46 ní Kàrímọ́. Ẹ lóye, ẹ kì í ronú. Ẹ lóye, ẹ kì í ronú. And tí ìkànnù yín ẹ̀mí ẹ̀ ò bá ti já sínú ọ̀rọ̀ yìí, ẹ ní kẹ́kọ̀ọ́. Ibi tí màá ti dúró nìyẹn. Ẹ ṣé mà.
God bless you. God bless you. Hey, Àfihàn 2K. See, there's something I want everybody to know. Àwa tá wà ń bí kọ́, ẹ̀yin tẹ́ ẹ gọ sórí window ni, níbi tẹ́ ẹ gọ sí tẹ́ ẹ ń gbọ́, àtàwọn tó máa ń bá yín screen record ẹ̀ tẹ́ máa gbé. Ṣé ẹ rí? Mò ń bọ̀ Ọlọ́run òde lógún ọdún, òun ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀. He said because the promises of our God is not that the punitive measure he wants to take whatsoever. Ẹ wá máa fi wí pé ẹ kò ní ṣe, but he will do it. He said, "And I will do a thing in Israel that the ears that hear, they will tingle." Kò sí kankan nínú ọ̀rọ̀ náà ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad. It would have been better that you stay on the side of the Lord, kẹ́ lè benefit here. Eh? For everybody that has been true to this cause, we have super duper testimonies. Yes, great testimonies. Tó dẹ̀ jẹ́ pé ó ṣì ń tẹ̀síwájú. We are still moving on with it. Láti ẹ̀ tí ì dé rárá, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. And for every one of you that are against it, ẹgbà yẹn ti ń bà yín. I dare, I challenge láti fọ́tò tó fi bẹ̀rẹ̀ justice for Mohbad, lọ wò ó compare to èyí tó wà ń sìn. Ẹ̀rù gan bà àwọn èèyàn pé, what are you suffering for? Kí ló ń ṣẹlẹ̀? Pẹ̀lú gbogbo omi lójoojúmọ́, bí kí omi ẹ̀ ò ṣe ní kò lọ́wọ́ ẹ̀ ní mímu ṣáá ni. How much, how you observe water therapy all the time? Yes.
Cup ẹ̀ ò ní tì tó báyìí o. Cup tó mọ gbé kò ní tì, water bottle ní òlò.
Eh? Àfi kẹ́ máa ṣe kí ló ṣẹlẹ̀? That's my question. Kí ni tó wà ń bẹ̀ lèmi fẹ́ béèrè. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọ̀tún wí, òsì wí, everybody begging you, this is that. Leave this man. Ṣé ọ̀rọ̀ studio ni? He cannot come back to you anymore. Ó ti tán, àfẹ́yìn tẹ́gùn fiṣọ ni. Kò lè alọ́ba ò lè padà láyé. Omi yìí ṣàn kó bojú wẹ̀yìn, kò possible. Ó bọ́ lọ́wọ́ wọn, ó ti lọ, ó ti lọ fàáfàá, ó ti lọ fàáfàá. Gbogbo ẹ̀ lọ́mọ ẹ ti kọ́lẹ̀, ó ti lọ fàáfàá. So leave the man alone. Ẹ sùn, ẹ wo